فلما رأوا الزلفة أسرت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون.
قل أرأيتم إن أهلكني الله ومن
ومن حولي فما للكافرين من أصحاب الأليم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في الضلال المبين.
قل أرأيتم إن أصبح ماؤكم
بورا فمن يأتيكم بماء معين.
الله رب العالمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. A máa kí Ọlọ́run náà ni, a máa kí Ọlọ́run lórí nǹkan tó ṣe fún wa. Ọlọ́run ọba tó jẹ́ pé ọba àrà tó bá sọ téèyàn kan bá sọ pé alágbájá yìí máa kú lẹ́yìn, èèyàn ní èèyàn ṣépè fẹ́ ni pé àbólórí bú ni ẹ̀yìn, ṣùgbọ́n Ọlọ́run ọba ètò ni, kò sí kan tó ó tún ṣe, ó tún ṣe mí báyìí. Nítorí tí kan bá ṣẹlẹ̀ sẹ́dá, máa dúpẹ́, máa wò pé nǹkan tó ṣẹlẹ̀ sí mi náà, ẹni èèyàn bí ẹgbẹ́ mi náà ni. Ó jẹ bó ṣe ń jẹ, ó mu bó ṣe ń mu, ó sùn bó ṣe ń sùn, ó wá dẹ̀ kan náà ẹ̀ní ríra yín mọ́. Ó wá sọ nínú sọ́tà wọ́n ní kúlù mọ́ àléyà fani wàyẹ́ búkọ́ wájú rọ́bíkà zúlì jàlá ìwà ìkìlá. Ó ní gbogbo nǹkan pátápátá máa tán, ó ní ṣùgbọ́n òun Ọlọ́run ọba òun ò ní tán. Òkè máa tán, ilẹ̀ máa tán, omi máa tán, gbogbo èèyàn ló máa tán, àfọ̀hún Ọlọ́run ọba nìkan, òun nìkan ló máa ṣẹ́kù. Òun náà ni pé dáadáa, ká máa ṣe dáadáa. Kò sí kan tó kù wá kú o. Dáadáa dáadáa ni kéèyàn máa ṣe. Wàláhì, tó bá ti ṣe dáadáa, tó bá dẹ̀ ti nẹ́sìn, òun náà ló gbọ́dọ̀ mẹ́sìn. Àti society tó bá wà, jẹ́ ó mú ẹ̀ ní society pé society lágbájá wà, jẹ́ ó mú ẹ̀ tó jọ́ tábùrú bá máa ṣẹlẹ̀, àwọn ẹlọ́ máa ṣùgbà ẹ̀. Òun náà nìkan dáwà tọ́lọ́ náà. Ọlọ́ba wa kẹ́ wọn, ọlọ́ba wa kẹ́ wọn, ọlọ́ba wa kẹ́ wọn. Gbogbo nǹkan tó fi sílẹ̀, ẹbí ni, ọmọ náà ni, ọlọ́ba mójútó wọn. Kò sí ẹ̀dá kan tó sọ pé òun mójútó èèyàn kankan, kò sí ẹ̀dá òun náà. Tó bá ti tó oníkàkùn ló ní bùkátà tiẹ̀, ṣùgbọ́n tí Ọlọ́run nìkan ló lè mójútó èèyàn, ló lè mójútó ọ̀la èèyàn, èyí èèyàn àtọ̀tún la téèyàn tẹ̀dá òkun mọ́. Ọlọ́ba wọlé abẹ́, ọlọ́ba wa kẹ́ wọn, ọlọ́ba wa kẹ́ wọn. Kírísítẹ̀ nínú wa, Ọlọ́run gbàdúrà wa. Mùsùlùmí nínú wa, Ọlọ́run gbàdúrà tàwa náà. Ọlọ́run má jẹ́ kó tì yà báyìí, Ọlọ́run má jẹ́ kó tì àfẹ́ nìkankan wa. Ọlá bisimilahi kúlú wọlọ́.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا.
Gbogbo àwa táwa jọ wà bíbá náà, Ọlọ́run kó mójútó ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó mójútó ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó mójútó ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa láàmú, Ọlọ́run má dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa láàmú, Ọlọ́run má fi ọmọ wa dà wá láàmú, má fi àwa náà má fi dà wá láàmú. Ọlọ́run jẹ́ kó ṣe Ọlọ́run. Ọlọ́run la hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.